One, two songs and we'll be done. Hallelujah.
If you're excited, why don't you put those hands together for Jesus? Come on, I can see you clapping. Put those hands together for Jesus. Come on, he's worthy to be praised. Let's bless him with a song this morning. Come on, put those hands like this. Everybody, everybody, oh, everybody. We call him great and mighty God because that's who he is. Are we ready? Olúwa ẹ tóbi, you were big, you were strong. We say, Olúwa,
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, tóbi o.
ẹ tóbi, ẹ tóbi, Olúwa ẹ tóbi o, ẹ tóbi, ẹ tóbi.
Ẹ tóbi, ẹ tóbi o,
One more time, Olúwa ẹ tóbi,
Olúwa ẹ tóbi, tóbi o,
ẹ tóbi, ẹ tóbi, Olúwa ẹ tóbi,
Olúwa ẹ tóbi,
ẹ tóbi, ẹ tóbi. Kò sẹ́ni, kò sẹ́ni.
Ẹni tá a lè fi
I believe you know this better. Come on. Ẹ tóbi. You were big and you were strong. Come on, come on. Ẹ tóbi. So we say, oh yeah, alágbádá iná o. Ọba ìyanu. Elédùmarè. Atẹ́rẹrẹ kárí ayé. Olórí ayé. Hey, you were big.
Ojúbà rẹ o,
Say, alágbádá iná o.
Alágbádá iná, Ọba ìyanu,
Ọba ìyanu. Elédùmarè. Atẹ́rẹrẹ kárí ayé. Olórí ayé. Ojúbà rẹ.
Ojúbà rẹ o,
Hey, hey. Olúwa tóbi. Come on. Ẹ tóbi. You were big. You were strong. Olúwa ó tóbi. Ẹ tóbi. Ẹ tóbi. Kò sẹ́ni, kò sẹ́ni rárá. Kò sẹ́ni. Ẹ tóbi. Kò sẹ́ni, kò sẹ́ni o. Ẹ tóbi. One more.